Aláṣẹ mo ní pẹ́pẹ́pẹ́ lọmọ owó ṣe lé ara. Ẹjẹ́ lọ kágbó jẹ́jẹ́ làdágbó. Ègún gbódù àwọn kì í kánjú kú. Fẹ́mi dẹ́nu Fọlákẹ́ Ọlábọ̀dé lọ́lá Olódùmarè ò ní kánjú kú. Màmá Nàtánì Ìdámilọ́lá, ikú rẹ̀ ò ní yá kankan. Okú ọdún ọmọ Òǹdó, ọmọ Ọ̀kà Kókó. Ilé ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Àfẹ́pà lọmọ aráyé ń fẹ́ màmá jèdí ìfẹ́ Olúwa, ọmọ aráyé ò ní fẹ́ pa. Fọlákẹ́ tó bá délé bá mi tọ́jú lọ́lá. Lókú ọdún onímọ̀ ìjìnlẹ̀. Onímọ̀ ìjìnlẹ̀ lórí ètò oúnjẹ. Bó ṣe jewelries lẹ́yìn fẹ́, bó ṣe shoe, bó ṣe bàtà, ẹja yọjú sí wọn. Wọ́n gbajúmọ̀ nínú òwò. Wọ́n bẹ ní Abẹ́òkúta, delivery nationwide. Àlọ́ òkú ọdún ayé bàbá wa Yọ̀mídé ọmọ Ọlábọ̀dé. Ìbí aláṣẹ àtolùdarí France Smart Clothing ló pè mí. Wọ́n lọ́mọ aláṣẹ wá bá ń kẹ́nìkan mi. Wá bá mi kẹ́ni tó dá sí mi. Wá bá mi kọ̀rẹ́ bí ọmọ ìyá mi. Wá bá mi kẹ́ni tó ń wáre fún mi. Wá bá mi kẹ́ni tó ń jẹ tó tún fẹ́ kẹ́ni kejì ó yó. Ọmọ aláṣẹ, kí ni ìbàjẹ́ gbàgbé olóore mi? Fọlákẹ́, ṣé kí n má tẹ̀? Aláṣẹ àtolùdarí Frank Smart Clothing ó mọ rírì rẹ. Ọwá ní kò lékún lọ́mọ. Òyàwó á ní yà yín lọ́lọ́ Ọlọ́run ọba kẹjọ ṣèyí tó pọ̀. Ọwá ní gbogbo ọjọ́ 22 oṣù kẹjọ ó ní lọ́jọ́ òbí rẹ. Fọlákẹ́, okú ọdún ọmọbìnrin tó rẹwà tí ò lẹ́jọ́ nú. Okú ọdún adọ́gbadélẹ̀ bí ìrù ẹṣin, ẹwà rẹ̀ sì ń wúyàn. Ọlọ́kú ọdún ọmọbìnrin tó sùn dùdù tó sí ń dódó tó sì ń gbà kan kù yẹbẹ. Ẹ wá wojú tó ń ṣe jẹ́ àlọ́ jẹ́ àlọ́, ẹ wá wẹ̀rẹ̀kẹ́ tó ń ṣe wá gbà wá gbà. Ayọ̀mídé tó fẹ́ Fọlákẹ́, ó dá mi lójú pé fà ńlá ló kó. Fọlákẹ́, òkú ọdún ọmọbìnrin àwòdámi ẹnu. Òkú ọdún olójú wa gba fẹ́ǹsà lọ́la, ẹwà rẹ̀ pọ̀. Àlọ́ òkú ọdún ọmọ Òǹdó, ọmọ Ọ̀kà Àkókó. Òkú ọdún ọmọ ọlọ́kàrúfẹ̀. Kò lè dúró ń pè ní ará àlágbẹ̀dẹ. Ayọ̀lábọ̀dé, òkú ọdún ọmọ agbórí òkè téńté jagun. Bí a bá yín kò sógun tó lè bẹ́kùn lórí òkè téńté. Bí a bá yín ogun tó bá bẹ́kùn lórí òkè téńté, ogun náà ó dẹni ẹbọra. Fọlákẹ́, òkú ọdún ọmọ awúlẹ̀ wúwo. Ayọ̀lábọ̀dé ń bá tètè dáyé ẹni mẹ́ta ní bá fẹ́. Ìbájáya onígúgúrú máa ró wọn nu. Mo ní ìbájọ́ máa lákàrà máa jèwówó. Ńlá bá yín ìbájọ́ máa lágbẹ̀dẹ máa sì bá wọn fínà. Ilé ọmọ fínà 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 ń bẹ lágbẹ̀dẹ. Ó fínà wọn ló ṣeun. Ó fínà wọn ló ṣeun. Òkú ọdún ọmọ ẹdínrò ń gbé ara lágbẹ̀dẹ. Àgbẹ̀dẹ mi ṣuṣu lọ́nà tìrè. Rèmọ̀gún ní yín ara lágbẹ̀dẹ kì í tẹ́wọ́ gbowó wá ní ìfilẹ̀ kí n yá mọ́ lọ. Òkú ọdún ọmọ rọ́wọ́rọ́wọ́ lọ́jọ́ alágbẹ̀dẹ ò bá ní rọ́wọ́. Tọlọ́kọ́ta ládàá àwọn akẹ́jọ́ wọn lọ́rọ̀ lọ́nà oko. Alágbẹ̀dẹ ti jẹrin àwọn. Àwọn ọmọ pálágbẹ̀dẹ ò léyìn wọn mọ̀ pé yín alágbẹ̀dẹ ò lè ránrin. Ènìyàn bá mi mọ́kọ́ wá, èmi náà ní mú ṣùbọ̀ lágbẹ̀dẹ. Bí a bá yan bíbí onírè ní rọkọ́. Ìwọ̀fà onírè wọn àràdá. Mo lẹ́rú onírè wọn rẹ bùsàn. Lọ́jà bá yín ó joyè lágbẹ̀dẹ. Wọ́n fọmọ owó jolúwo wọn fẹ́ wuli jápè. Ẹ̀mú ètèdè wọn ní kẹ́mù ó jẹ lẹ́sànmí. Bí a bá yín ẹ̀mú mọ̀ pé lẹ́sànmí dùn joyè lọ. Ọlákẹ́, báyé bá gbà mí ọlọ́ngbọ́n mo lè kí ẹ́ dọ̀la ọyá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú sẹ́lẹ̀ àwọn jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. Règùn gbódù àwọn kì í kánjú kú. Lọ́lá Olódùmarè ikú rẹ̀ ò ní yá kankan. Mo ní ṣe bí atẹ́rẹ ló bí alátẹ̀pẹ́ ọmọ Oòduà nífẹ̀ẹ́. Lọ́lá Olódùmarè mo ní wọ́n tẹ̀lẹ̀ yìí pẹ́. Omi tán lára ẹja, owó ò ní wọ́n ẹ. Ọ̀dà tó kì í dá ahọ́n ọlá ò ní wọ́n ẹ. Torá ò ní gorí ká tó kálá, a ò ní kàn ká tó ká kàn. Ìwà ta òṣùwọ̀n pupa ẹ ló sì ń fẹ́ tata káyé fẹ́ sówó káyé fẹ́ sọ́mọ. Ọdọọdún làárọ̀ kú, ọdọọdún làárọ̀ àwùsà, ọdọọdún làárọ̀ bì lórí àtẹkárí ẹ níre níre ire. Mo ní Frank Smart Clothing ló ní kí n fèyí kéré nílé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní ìbejì ó ní ẹrẹ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.